Kòkó bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Kí lẹ̀dá tiẹ̀ fẹ́ ṣe? Ó dàbí ọ̀rọ̀ àwọn French people ni. Wọ́n ní kí sora sora, whatever that is bound to will surely happen.
Bẹ́ẹ̀ni ló bá madam, àbúrò bẹ́ẹ̀ yẹ mẹ́mú rẹ̀ mẹ́mú rẹ̀.
Jẹ́wọ́ mi lẹ́rọ̀.
Ó gbóná, ó mà gbóná.
Jẹ́wọ́.
Búlọ́dì fúlù rẹ láì kankability rẹ.
You are too boring.
Kò tí ẹ mọ nǹkan kan. Èmi o can never allow them to get married. I'll do something about it.
Tó bá ti ṣe tèmi, èmi gan á tọ́jú ẹ̀ dáadáa. Èmi ìmọ̀lá tó wọ́kọ̀ o. Mo dẹ̀ like fàájì dáadáa. Mo dẹ̀ máa ń like ọmọkùnrin ṣan, kó ga, kó lé ńlẹ̀. Jẹ́ lọ dáhùn kọ́ rí.
Hello.
Hello? Who is this?
Hello, mommy. Mommy, your sweetheart now.
Wow. Mommy, my baby. How are you?
I want to tell you something. Ẹ mọ nọ́ọ̀sì yẹn tó tọ́jú daddy.
Yes. What happened?
Can you believe that both of them have been dating?
It is a lie.
Yes, they have been lying to us all these days.
Irọ́ ni o.
They just annoy me, they are even believing.
Irọ́ ni o.
Mommy.
It is a lie.
Daddy pè mí àti Ṣọlá. He told us he's going to marry her soon.
Okay. Láíláí kò lè jẹ́ bẹ́ẹ̀.
Mama, you have to do something about this.
We surely do something. Trust me now.
It was a promise.
It's a promise. All right.
Ẹ gbọ́dọ̀ má wá o.
Fún mi, just take it easy. Hey, tì mí lẹ́yìn, tì mí lẹ́yìn. Ó dẹ̀ mímí wọnú ọlá o. Ó kàn fi mí ṣeré ni. Ó dẹ̀ ń forí ọkà wọ̀mú. Okay. I know what to do. I'll pay you a visit. It's a promise, honey.
Ẹ gbọ́dọ̀ má ṣe o.
Don't worry. Yeah. Okay. I'll get you something when I'm coming. Bye bye, darling.
Bye bye.
Ṣé ò bínú dear? Don't mind me. It was my baby. So, nǹkan tí mò ń bẹ́ sọ lọ, báwo ló ṣe rí?
Èmi náà mind láti máa go out pẹ̀lú ẹ̀.
Are you sure?
Yes na.
Ó ti ṣe tèmi.
Bẹ́ẹ̀ni.
Ó ti gbórí wọlé.
You are a beautiful woman. Owó dẹ̀ wà involved. Nígbà tó dẹ̀ ti sọ pé ó máa tọ́jú mi, what else kí ni mo tún fẹ́?
Èmi náà wà ní disappointed.
Ẹ ṣeun wa gan sí àwọn dúpẹ́ lọ́wọ́ yín gan.
Kò tọ́pẹ́, ó yẹ jókòó.
Ẹ
Ẹ jókòó, yá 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 yá, jókòó, jókòó. Àní kẹ́ jókòó.
Máa jẹ́ báwọn náà ní sí gan, àdúpẹ́ lọ́wọ́ yín o. Tí o bá ṣe irú yín báyìí sí tẹ dìde, tẹ ní kó fi wálẹ̀ láti mọ́lé. Tí bá ṣe báwọn ni bóyá wọn lolúwa rẹ̀ ò bá kú sí báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ ṣeun o, ẹ ṣeun o, a dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun gan-an ni. Ẹ ṣé o.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ ká gbà pé àmúwọ́ Gbólúwa ti fẹ́. A lè ti dúpẹ́ pé ohun gbogbo ti padà bọ̀ sípò báyìí. Wọ́n ju gbogbo ẹ̀ lọ.
Mo fẹ́ kẹ́ padà sẹ́nu iṣẹ́ yín. A máa sọ èyí tó kù pé wáyà.
Mo dúpẹ́ gan lọ́wọ́ yín torí bí ò bá sẹ́yìn lè sìn ìran mi kan ọ̀sẹ̀ wọn rí ẹ̀wọ̀n lórúkọ rẹ̀ bá kú sí, àmọ́ Ọlọ́run ti fi yín ṣe gàrí tíra wa ọ̀hún, bẹ́ẹ̀ sì ti wá gbà wá lẹ́lẹ̀wọ̀n. Èmi mo rò pé nílé mọ kọ̀ǹtínú láti kọ̀ọ̀kan sí.
Mẹ̀múnà, má gbé yẹn wá rárá rárá. Gbọ́. Ìyẹn rárá rárá ni mi ò fẹ́ gbọ́. Ó dá mi lójú. Mo mọ̀ yín lánàá, mo mọ̀ yín lénìí. Mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ àìmọ̀dí lẹ lọ jìyà ẹ̀. Mo mọ̀ pé ẹ lè lọ́wọ́ nínú ikú madam láíláíláí. Ó dá mi lójú débẹ̀. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, mo fẹ́ fi kíní kan dá yín lójú. Gbogbo ìgbà tí ẹ wà lọ́hùn, màá sanwó ẹ̀ fún. Mi ò tún ní sanwó ẹ̀ fún yín nìkan. Màá fún yín ní ìlọ́po méjì owó ẹ̀. Torí kí ni? Mi ò fẹ́ kí aburú kankan ṣẹlẹ̀ sáwọn.
Sí àmọ̀ ẹ tún sanwó, ẹ sanwó fún wa. Sí àmọ̀ méjì. Ó ní ìlọ́po méjì. Sí àmọ̀, sí àmọ̀, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Ṣé àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wo, ẹ wàá fẹ̀yìntì báyìí, ẹ jẹun ọmọ. Ẹni tó bá dẹ̀ ní jẹun ọmọ, ẹ wo bó bá ṣe ń gúnyán láyé báyìí, yóò máa lọ gbọbẹ̀ lálùkì àmọ̀ ni. Ẹ wo, àti àmọ̀, sí àmọ̀, ṣe èèyàn rẹ o, èèyàn rẹ o, sí àmọ̀, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́.
Fún mi, kí ló lè ń bí ìbẹ̀rẹ̀ sí daddy mi?
Because that is a betrayer. How could he? How could he have done this to me? Tí wọ́n bá expect a child, ó mean pé wọ́n ti fẹ́ra wọn for a very long time. That means he brought her here not as a nurse, but as a concubine.
She's not a concubine, but only her father true lover, and they'll be getting married to each other very soon.
No, I can't allow this. I can't allow them to get married. I want Dad to marry my mother. What will I tell my friends? That my father is not married to my mother. They start mocking me, and she's nothing but a tramp.
Shut up. Lè máa yẹ kó máa pẹ́ ní ẹlẹ́ni ní orúkọ tí ò jẹ́ now. After all, they are both adults. Let them do whatever they want to do now. Mummy, mummy, mummy tó ń tẹnu mọ́ yìí. Ṣé mummy rí tiẹ̀ rò? Ṣé mummy rí tèmi rò? Ṣọ́ rí tiwa rò? Tó bá wọ̀n gbà, tó bá yẹ̀ wọ̀n má gbà. Nonsense.
Auntie.
Hello, my angel.
Auntie.
Mwah. Come and sit down here. Come and sit down with me here. Hello. How are you? Where is your daddy?
He has gone out.
He has gone out. What of Auntie Memot?
Wọ́n ti lọ sọ́jà.
Okay. Don't you miss me?
Yes.
I miss you too. You know what? I brought you something. I know you love it.
Wow, fresh some chicken. Wow. And chicken. Thank you.
You're welcome. You're welcome.
Medical tramp. Or do I call you a medical tramp? Kí ni mo tiẹ̀ fẹ́ fi ewé gan-an? Kí ni mo fi compare sí mi? Wò mí. Wò mí látòkè délẹ̀ náà.
Tí ẹ kọ́kọ́ wò mí náà. Ṣé towó ni? Àbí tí ẹ wà? Àbí tí gbajúmọ̀ láwùjọ? Irú ẹ̀ ń bẹ̀ mí dọ̀kọ̀. In fact, you are stupid and you are nothing, nothing but a prostitute.
Ẹ gbà mí o. Ṣé èmi? Ebú àbábú ọkùn. Jọ torí Ọlọ́run. Wòra ẹ. Ṣé ìwọ laṣẹ́wó àbẹ́mi? Ta laṣẹ́wó nú èmi pẹ̀lú ẹ̀? Ṣò.
Òun náà máa ń sọ̀rọ̀. Amọ̀rú yìí, ọmọ àtòkù wa balẹ̀ jẹ́, gbọ́kọ́gbọ́kọ́. Ó yẹ ti fún dájú ẹ lóògùn jẹ, who knows? Tó bá wá ń bá gbogbo èèyàn ṣe, má bẹ́ èmi try ẹ̀ rárá. Because tó bá bá mi try ẹ̀, tó bá dí àmì, má di àwọn bọ́ìsì. Wọ́n á ṣe yàmà yàmà, wọ́n á ṣe yànnà yànnà. Kí mo tiẹ̀ ń sọ fún pàpà? Sórí, ohun tí mo fẹ́ sọ fún ẹ right now ni pé kó wọ inú ilé yẹn sìn, kó lọ kó gbogbo ẹrù ẹ, àtèyí tó kéré, àtèyí tó fúyẹ́, àtèyí tó wúwo, kó jáde kó lé ọkọ mi fún mi.
It's another o.
Kí n tó ka 1 to 5, tí ò bá jáde, tí ò bá jáde, one, two, three, four,
Madam, madam onílé.
Five.
Onílé. Lajú ẹ.
Ó ṣì wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí tó bá kà dé 100, èmi ò níbì kan lọ. Sórí nínú ilé yìí o, bàbá ńlá bàbá ń kó ọmọ kan ò lè lé mi bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún. Ṣé èmi mo lé ẹni náà? Dá mi ló, ṣé èmi mo lé ẹnu ilé yìí? Ṣé èmi ni mo lé ẹni? Ṣé bí wọ́n sọ pé for better for worse lọ́kọ àtìyàwó ń ṣe?
Àǹtí, kí ni ti yín o? Ṣé àwọn àtẹnu kì í jà ní? Ṣé tọkọ-tìyàwó kì í jà ní? Kí ni ti yín?
Which is normal in every family setting. They fight and they come back together.
Ah, that means pé ọpọlọ ẹ ó kéré gan. IQ ẹ ó kéré gan. Oríṣiríṣi nǹkan máa fi ń sọ fún mi wípé it is family setting and it's none of your business. Lọ́nà fún mi, ṣé wọ́n sọ pé qualified nurse ni? Àmì ò bẹ́ẹ̀ rárá. Because tó bá jẹ́ qualified nurse ni, ò ní máa sọ̀sọ́kùsọ lẹ́nu.
Baby girl, jọ̀ọ́ torí Ọlọ́run, ask your mother, kí ló lé ẹnu lé, ṣàlàyé fọ́mọ ẹ.
What is she talking about?
Ah, Angel, fílẹ̀ o, ṣáà má dá sí o, máa wá méjèèjì níran o.
Tó bá yẹ ẹ, wàá sọ nǹkan tó lé ẹ, wàá sọ fọ́mọ ẹ. Torí wípé èmi ò níbì kan lọ inú ilé, inú ilé lèmi máa.
Ah, fún mi, just wait o. Wo arábìnrin yìí.
Kò ṣeé sọ.
Arábìnrin yìí, ṣú ara ẹ gidi gan. Mo ní kó ṣú ara ẹ gidi gan. Tí o bá lọ ṣú ara ẹ, ọmọbìnrin, màá nù ẹ tí, màá nù ẹ tẹ, màá ṣèdájọ́ ọwọ́ fún ẹ, màá fi rí èèyàn tí mo jẹ́ wọ̀nyí. Bóyá ló mọ̀ mí, èmi wọnú sí. Tó bá mọ̀ mí ni, ò ní fi mí ṣeré, ò ní dí àmì.
Mommy, they're good in it, so I can do.
Má sọ fún o, má sọ fún o. That's my own secret o. Oya, try me. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Mo wá èmi ò rí ẹ.
Okay.
Ìwọ.
Ṣú ara ẹ. Ṣú ara ẹ, ọmọbìnrin.
Ṣé nínú ilé yìí?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Mo wá èmi ò rí ẹ.
Ṣú ara ẹ, mo sọ fún ẹ o.
Ìwọ, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Ah! Ṣú ara ẹ. Ah ah.
Kí ló fẹ́ ṣe?
Ah!
Kí ló fẹ́ ṣe?
Àwọn kí n ẹni yìí máa.
Kí ni? Kí ni?
Oh no, I got this, I got this, I got this.
Fún mi, come and join me o.
Oh my God, not doing you by doing that is going to hate me. What the hell? Peter, Peter, Peter.
Níwọ̀, níwọ̀, I will come back for you. Níwọ̀, I will come back for you. No worry. Let's go. Níwọ̀, níwọ̀ tí wọ́n. You see.
Ìyá.
Ọ̀lẹ̀ gbọ́ngbọ́ngbọ́n jáde kó ní ọkọ mi.
Máa lọ.
Ọ̀lẹ̀ wúú.
Ọdún o. Ọdún. Ṣíọ̀. Èmi mo lé ẹ bí. Èmi mo lé àbí.
Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá, òjijì àná.
Environmental pollution. I think ó yẹ kí ìwọ náà mọ nǹkan tó ń pè ní environmental pollution. That means pé àwọn nǹkan táwọn èèyàn máa ń ṣe tó lè affect nature negatively. Lára àwọn nǹkan tó máa ń cause environmental pollution, a ní water pollution. Inú ẹ̀ ní air pollution wà and so many others. But jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí water pollution. A ní àwọn nǹkan tó ń fà á tí àwọn omi wa fi ń wà polluted bíi domestic waste. Ìyá alágbájá ń sìn, wọ́n jẹ bread, wọ́n jẹ gbá, wọ́n jẹ àwo, gbogbo àwọn waste wọn, òjò ń rọ̀, wọ́n dà sínú àgbàrá. Ṣé o mọ̀ pé nígbà tí mò ń kọ́ ẹ ní last week, ìwọ náà sọ fún mi bí àwọn rivers bó ṣe máa ń lead into the sea. So àgbàrá òjò tí àwọn èèyàn ń da ìdọ̀tí sí, òun ló ń lead sínú àwọn rivers yẹn. Àwọn odò yìí máa ṣàn dọ́dọ̀ àwọn kan. Nígbà tó bá dọ́dọ̀ tiwọn, wọ́n á mú, wọ́n ti mu omi tó wà polluted.
Okay.
Then another one tún ni industrial waste. Bí àwọn industries ńláńlá yẹn tí wọ́n máa da àwọn chemicals wọn àti àwọn waste wọn sínú àwọn odò. So mo fẹ́ kó o kà á dáadáa, á lè yé ẹ. I think I've given you leads nínú ẹ̀. So jẹ́ kí n wo tiẹ̀. Kí ni òye ẹ nínú àwọn questions yìí?
Number 15.
Number 15. Which of the following was saddled with the conduct of general election in Nigeria in Fourth Republic? Ah ah, mo expect pé ó yẹ kó o mọ eléyìí náà. Is C. National Electoral Commission.
Ẹ ṣé mà.
You're welcome.
You. So you have the God to go and call your mother láti máa wá bá ìyàwó tèmi jà bí báyìí. I think you used to be the apple of my eyes. I'm really disappointed in you. Yes.
Daddy, me too, I am disappointed in you. How would you, that stupid nurse, how would you bring that stupid nurse into our house and say you want to marry her? How would you? Eh?
So gbogbo nǹkan tó ṣe fún wa nínú ilé yìí, nǹkan tó yẹ kó fi sọ fún lélẹ̀ àbí? That nurse you call stupid has been the one taking good care of me, yourself and your brother in this house. Ọmọbìnrin tó jẹ́ péjọ́ tó ti wọlé yìí, ire àti àlàáfíà everybody ló ń wá. And the appropriate thing tó lè fi sọ fún ni pé kó lọ pè yẹ́ wá bí kó máa wá bàjá bí. She is even more responsible than your so-called mother.
Daddy, ẹ má ever compare that stupid woman to my mom.
Are you talking to me like that? You are very stupid.
Daddy, gbá mi létí.
Yes.
Slap me.
Yes. And that slap is just a preamble. You are very stupid.
Fi mí sílẹ̀ jọ̀ọ́. Nítorí yín. And I have never ever slapped me before, but because of you, slap me.
Òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá, òjijì àná. Báwa bá gbin iṣu, a kò ní ká kókó. Bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná dúró dè wá, òjijì àná.
O ṣé o.
Ohun tá a bá ṣe ṣálá ó.
Ọmọ á tọ́jú ìwọ náà o. Ah, bàbá Jamiu.
Máa.
Ṣé ìwà jẹ́ ọmọ kékeré?
Ah, n ò dàgbà má làbẹ́ o.
Èmi ò fẹ́ jẹ́ alátakò láàárín ìwọ àti bàbá ẹ̀. Kò má rí bí èèyàn burúkú.
Sọ̀rọ̀ pé wọn ò kàwé ni.
Èmi náà ní pé kàwé. Tí a máa jẹ́ tó bá ṣe máa báyìí, wọ́n á ní pé kàwé. Bóyá kí ni mo kọ́ bí láì.
Why you even be like this? I don't like the way you are behaving. You know my mother.